Sọnù kiri.
Bàbá kan sọ pé ó fẹ́ bẹ́ sómi pé 20
Kó bẹ́ sómi, kó máa bá tiẹ̀ lọ, ká mọ ìyàwó tó kù.
Naira.
Ẹ nà tí wọ́n bá lè ní ₦120 million lọ́wọ́, kí ló mẹ́tò lè invest kó fi ṣe business?
Ẹ wọ́n ní kí irú ẹni yẹn máa kú. Wọ́n lè sọ pé kò sówó.
Kò ní kú kẹ̀.
Whereas àwọn kan ní ìdówó ẹ̀ láti fi invest tí
Kò ní kú kẹ̀, ó yẹ wọlé.
Hello, pretty.
wọn ò rí.
How are you?
Ah, are you mad? Are you mad?
Kí ló ṣẹlẹ̀ náà?
Ah.
Wá ìbọn náà ti ṣe tó yẹn náà.
Ah, are you okay?
Kí ló tó máa ṣe irú nǹkan báyẹn?
Why would you touch me?
Just like you.
Why would you touch me like that?
I love you.
You what? Say that again, please. You
Uncle.
I said I love you.
Ah, Gbà mí, you love me. Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Oh, mo understand. Calm down. Mo understand. Look at my hand. Ṣó ti rí? I am not one of them. Bá mi sọ fún wípé ìyàwó ilé, responsible one at that. Òun ni mí.
Mo nífẹ̀ẹ́ ni.
Ìjọ tó sọ̀rọ̀ kí n gbá ojú ẹ̀. Bá mi nínú mọ́tò.
Mo ní kẹjọ wà ní.
Ṣọ́ọ̀ṣì wáńdé kò ní.
Ẹni sùúrù jàre kẹ.
Showing now on Okiki Premium TV.